Ẹ̀yin èèyàn wa, sẹ́ẹ̀kan tí ẹ gbàgbé nípa alàgbà Ṣẹ́gun Owóǹbọ̀? Ẹ ti gbàgbé ẹ̀, custom officer tó tú àṣírí àwọn tí wọ́n ń jí epo, tí wọ́n ń jí kó lọ sórílẹ̀‐èdè Benin, tí wọ́n ń kó lọ sí Niger àti Cameroon, tó yarí ń jọ́sí. Ṣé ẹ gbàgbé? Bẹ́ẹ̀ bá sì ti gbàgbé, ẹ jẹ́ n rán yín létí o. Latest update ń bẹ o lórí ọ̀rọ̀ alàgbà Ṣẹ́gun Owóǹbọ̀. Kí ló tún ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n ti já ní query. Kí làwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀? Kódà wọ́n ní open detention ló wà. Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé fún wa o. Alàgbà Owóǹbọ̀, ó sì wà, ó sì wà. Ibo ló wà? Ó yẹ ẹ̀ka lọ bó ṣe ń lọ. Wò ó, ẹ̀yin èèyàn wa, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nípa alàgbà Ṣẹ́gun Owóǹbọ̀, ìyẹn custom officer tó yarí ń jọ́sí, tó ní à à à gbogbo ẹ̀yin tẹ̀ ń kó epo wa, tẹ̀ ń kó lọ sí Niger, tẹ̀ ń kó lọ sí Cameroon, ó lèmi ò ní gbà, officer tèmi yìí kì í gbà kó bẹ́ẹ̀, kì í ṣerú nǹkan báyìí, èmi ò ní lọ́wọ́ sí o. Ṣé ẹ gbàgbé? Bẹ́ẹ̀ bá sì ti gbàgbé, kò léèwọ̀ o, tòró ti tọ́jọ́ 3. Ẹ wá jẹ́ rán yín létí. Alàgbà yìí, òun ni a ní latest update fún yín lórí ẹ̀ o, torí wọ́n sọ wípé alàgbà Owóǹbọ̀ Ṣẹ́gun John, tó jẹ́ kan nínú àwọn officer ní ọ̀dọ̀ àwọn custom, tí wọ́n ní ó dá àwọn tí wọ́n ń jí epo pẹtiró tí wọ́n ń jí kó lọ sáwọn orílẹ̀-èdè alámúlégbè ní Nàìjíríà, pé ó dá wọn dúró, kò jẹ́ ń lọ. Tárákùnrin ọ̀hún náà sọ̀rọ̀ wípé àwọn ọ̀gá kan ti ń pè òun wípé kóun fi wọ́n lẹ̀, kóun jẹ́ kán mọ́ ọ lọ, tó yarí kanlẹ̀ tó lòun ò ní jẹ́ kí wọ́n lọ. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ bàbá yìí ni wípé wọ́n ní wọ́n ti dá alàgbà Ṣẹ́gun Owóǹbọ̀, wọ́n ti fún ní query o. Wọ́n fún un query. Ṣe é mọ̀ pé láti ìgbà yẹn ẹ gbọ́ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ rẹ̀? Ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lọ́dún 2022 lọ́yìn inú oṣù kọkànlá, ṣùgbọ́n láti ìgbà yẹn náà ti gbé lọ sílùú Àbújá o. Wọ́n wá ní wọ́n ti fún ní query o. Kí wá ní query tán fún un? Kí ló ní í ṣe? Kí ló wà ńbẹ̀? Sahara Reporters òun ló gbé síta o. Kódà ńbẹ̀ ńbẹ̀ gbàgàdàgbàgàdà ní ńbẹ lórí website wọn o. Wọ́n ní ẹni tó jẹ́ assistant controller general ní board, wọ́n lòun gangan ló fún ní query o. Wọ́n porúkọ ẹ̀ ní ẹ̀ẹ́sẹ̀ Bùmáyí. Wọ́n lòun ló ṣe kínni, ló já ní query o, wípé wá wí tẹnu ẹ o, wá wí tẹnu ẹ lórí ọ̀rọ̀ tí wọ́n ní ó ṣẹlẹ̀. Kí wá ní query ọ̀hún ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí? Sahara Reporters sọ, wọ́n ní Friday, ìyẹn Friday àná yìí, òní wọ́n sọ wípé ìròyìn ọ̀hún ó tẹ àwọn lọ́wọ́ o, tí wọ́n ti sọ wípé alàgbà Ṣẹ́gun Owóǹbọ̀, wọ́n ní wọ́n fún ní query wípé kí wá ní query ọ̀hún ní í ṣe pẹ̀lú. Wọ́n ní Ṣẹ́gun Owóǹbọ̀ ó ti ó hùwà tó lòdì sófin, wípé òfin tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìjọba, ìyẹn secrecy, wọ́n pé ó ti tú sí gbogbo ayé, gbogbo nǹkan tí ò jẹ́ tó jẹ́ àṣírí àwọn nídìí iṣẹ́ ìjọba tí ò yẹ kí gbogbo ayé ó mọ̀, wípé ó bọ́ta gbangba, ó ń sọ fún gbogbo ayé. Wọ́n ní alákọ̀ọ́kọ́ nìyẹn o nínú query èyí tí wọ́n fún un. Wọ́n ti wá tẹ̀síwájú, wọ́n ní ìwà tó wù, wípé ìwà tí ò ṣe kíni, tí ò bá tọmọlúàbí mu ni. Wọ́n ní attitude rẹ lórí ọ̀rọ̀ ọṣẹ́, wípé kò tẹ́ wa lọ́rùn, ìwàkuwà ló wù ìgbà tó sì wà lẹ́nu iṣẹ́ ìjọba, tó sì jẹ́ pé o búra wípé gbogbo nǹkan tó bá jẹ́ àṣírí wa pé ò ní máa tú síta, ṣùgbọ́n ó tú síta, ó tún wà wà tí ò dá lẹ́nu iṣẹ́. Wọ́n ní wọ́n fún query ọ̀hún o. Wọ́n wá sọ fún wípé gbogbo nǹkan tó bá nílò, bóyá àwọn document kan wà tó nílò láti wá defend query ẹ, wípé àá fún ọ lórí ọ̀fẹ́ láti jẹ́ kí àwọn ìwé yẹn kó ṣe kíni, kó wà lárọ̀ọ́wọ́tó rẹ, wípé àwọn wá fún ọ láàyè bí ọjọ́ bíi mélòó kan, ìyẹn 48 hours, wípé láàrin 48 hours tó o bá ti wá dáhùn sí query yìí, eléyìí túmọ̀ sí wípé o ò ní nǹkan kan tó o fẹ́ fi defend ara ẹ nìyẹn o, pé lẹ́yìn èyí àwọn wàá gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Wọ́n ní gẹ́gẹ́ bí òfin tó gbé iṣẹ́ àwọn kalẹ̀, tó sì ti iṣẹ́ àwọn lẹ́yìn, wípé oríṣiríṣi ìyà ni wọ́n lè fi jẹ alàgbà Ṣẹ́gun Owóǹbọ̀ o. Wọ́n ní wọ́n lè, kódà ìyà tí wọ́n lè fi jẹ, wọ́n ní wọ́n lè lé kúrò lẹ́nu iṣẹ́, àtoríṣiríṣi àwọn ìyà míì ni wọ́n ní wọ́n lè fi jẹ alàgbà Ṣẹ́gun Owóǹbọ̀ látàrí wípé ó tú àṣírí. Ṣẹ́gun Owóǹbọ̀ rèé o. Àtìgbà yẹn ni wọ́n ti gbé lọ sílùú Àbújá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Adámáwá ní ti ń ṣiṣẹ́, ojú ọ̀nà Bẹ́lẹ́ ibẹ̀.
Ló ti mú àwọn èèyàn tí wọ́n fẹ́ máa jí epo pẹtiró, tí wọ́n fẹ́ máa jí kó lọ sórílẹ̀-èdè wo, orílẹ̀-èdè Benin, Cameroon, tó yarí tó lòun ò ní í gbà wípé òun ò gbowó kọ́bẹ́, pé kọ́gà kankan mọ́ pé òun ò kọ́gà kọ́gà tó bá pé òun, òun ò ní í dá lóhùn. Àtìgbà yẹn lálàgbà Ṣẹ́gun Owónbọ̀ ló ti wà nílùú Àbújá o. Kódà open detention náà ló wà nílùú Àbújá. Ẹ̀yin èèyàn, sẹ́yìn náà ti rí ìyẹn ni pé béèyàn bá tún sòótọ́ nídìí iṣẹ́ ìjọba, wàhálà ni. Béèyàn bá tún wá parọ́ ńkọ́? Kọ́lọ́hún mọ̀ kó wa yọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń béèrè pé alàgbà Ṣẹ́gun Owónbọ̀, àgbọ̀n nǹkan kan mọ́ lórí ẹ̀, ibi tọ́rọ̀ alàgbà Ṣẹ́gun Owónbọ̀ tó dé dúró rèé o. Wọ́n ti já ní query o. Wọ́n láwọn fún ní 48 hours wípé kó fi dáhùn query, pé bí ò bá ti dáhùn ẹ̀, á jẹ́ wípé kò ní nǹkan kan tó fẹ́ sọ nìyẹn, wípé àwọn ìjìyà táwọn lè fún látàrí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wípé ó tú àṣírí ẹgbẹ́ iṣẹ́ ìjọba tí ń ṣe, ó tú àṣírí wọn síta, ní tí ò yẹ kí gbogbo ayé ó mọ̀, ó jẹ́ kí gbogbo ayé ó mọ̀. Wọ́n níwà tó wù lẹ́nu iṣẹ́ pé kì í ṣèwà tó bá iṣẹ́ tó ń ṣe mu, wípé fún díẹ̀ yìí ìyà àwọn ìyà tán lè fi jẹ́ ó pọ̀ jáǹtì rẹ̀. Kódà wọ́n lára ìyà tán lè fi jẹ́, wọ́n lè padà lé kúrò lẹ́nu iṣẹ́ tó bá jẹ́ kó jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn táwọn fi kàn án. Ẹ wo, òun ni mo tún ní kí n mú wá. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá ti gbàgbé, ẹ jẹ́ ń sáré rán yín létí ohun tí alàgbà Owónbọ̀ ń tó ṣe gan rèé o, tó fi di wàhálà o. Alàgbà Owónbọ̀, ṣé ẹ fẹ́ mọ ohun tó ṣe? Ẹ fẹ́ mọ ohun tó ṣe? N ó fi hàn yín o. Ohun tó ṣe tó di wàhálà sí pé wọ́n gbé kúrò níbi tó wà, tó di wípé kọ́lọ́hún mọ̀ ṣàánú èèyàn lọ́rọ̀ Nàìjà. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣẹ́gun Owónbọ̀, ń tó ṣe rèé o, ń tó ṣe rèé. Ẹ jẹ́ ń sáré fi hàn yín kẹ́ ẹ gbọ́ ohùn alàgbà náà, kẹ́ ẹ gbọ́ ohun tán ló ṣe tó fi di wípé wọ́n gbé lọ sílùú Àbújá o. Ó lóun ò ní gbà kán máa ṣe kínni, kán máa kó epo rọ̀bì wa, kán máa kó lọ, kán máa fi ṣe ní tó wù wọ́n, kán máa jí kó lọ bọ́ńkìrì. Ó lóun ò lọ́wọ́ sí wọn, ò sì gbẹ̀gún jẹ òun lẹ̀sẹ̀ tó ṣẹ̀ o. Ẹ gbọ́rọ̀ gan direct lẹ́nu alàgbà Ṣẹ́gun Owónbọ̀.
Mo fi iṣẹ́ ọ̀hún lẹ̀ fún wọn. Ṣẹlẹ̀ tó kàn mí tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá, mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́hùn pé èmi pé wọ́n á fojú mi rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò ṣẹlẹ̀ tó kàn mí, máa fi ṣẹ́ ọ̀lẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ kó mo lè fi ṣẹ́ láàbúrò, mo lè fi ṣẹ́ anywhere. Sídà ẹ bàlújẹ́. Let's wait and see. Ó ní controller ń pè, controller ń pè ta ni èmi? Ẹ ní soríire láyé. Kí Tinubu máa gbọ́, kó wo gbogbo bó ṣe ń bọ́ wọn fi ìyà jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ti rí wọn. Ibà mo wà, mo ti sẹ́ 11 years nígbà wọn ò gbé mi síbi kan tó darí mi ò sí sẹ́ńtẹ̀tà, mi ò sí ní Àpápá, mi ò sẹ́ ní Sẹ̀mẹ́ border. Èmi máa ń defend the country. Ẹ wò ó, torí pé mo sọ pé kó má jí epo lọ sí another country tí mo dẹ̀ wà ní anti-bunker, tó máa wá di pro bunker, mi ò lè ṣe láyé. Ẹ sọ̀tẹ̀ mi gbogbo wọn pátápátá ní kò tó là kò dá kò tó là mi pé ọ̀gá ti ń pè mí, ọ̀gá pátápátá ti ń pè mí. Ebi ọmọ èèyàn tó jẹ́ pọ̀ ọ̀gá o, but èmi ni pé kí n fi gbogbo ìrìn àjò ilé ayé mi kí n fi jà fún country yìí. But tó bá ti sọ pé wọn ò gbà bẹ́ẹ̀, kí gbogbo aká pín, wọ́n fi iṣẹ́ òun lẹ̀ fún wọn. Ṣẹlẹ̀ tó kàn mí tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá, mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́wọ́ pé wọ́n fojú rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò ṣẹlẹ̀ tó kàn mí, máa fi iṣẹ́ òun lẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ kó mo lè fi ṣiṣẹ́ láàbúrò, mo lè fi ṣiṣẹ́ anywhere. Sídà ẹ bàlújẹ́. Let's wait and see. Ó ní controller ń pè, controller ń pè ta ni èmi? Ẹ ní soríire láyé. Kí Tinubu máa gbọ́, kó wo gbogbo bó ṣe ń bọ́ wọn fi ìyà jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ti rí wọn. Ibà mo wà, mo ti sẹ́ 11 years nígbà wọn ò gbé mi síbi kan tó darí mi ò sí sẹ́ńtẹ̀tà, mi ò sí ní Àpápá, mi ò sẹ́ ní Sẹ̀mẹ́ border. Èmi máa ń defend the country. Ẹ wò ó, torí pé mo sọ pé kó má jí epo lọ sí another country tí mo dẹ̀ wà ní anti-bunker, tó máa wá di pro bunker, mi ò lè ṣe láyé. Ẹ sọ̀tẹ̀ mi gbogbo wọn pátápátá. Wọn ní controller ń pè, controller kò ní da fún controller. Controller tó fẹ́ máa jí owó àbí tó fẹ́ máa jí epo sọ fún mi ₦100 nù ẹ̀. And I put my job online. I'm a diligent Yorùbá man. Ṣe ti rí wọn bẹ́ẹ̀? Gbogbo àwọn mọ́tò yìí, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon ni. Ṣe ti rí wọn? Wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon ni. Ṣé ti rí wọn bẹ́ẹ̀? Torí pé mo sọ fún yín pé ẹ má bà orílẹ̀-èdè jẹ́, gbogbo yín pátápátá. Ìwò mo dá.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti rí ọ̀rọ̀ tí alàgbà Owó ń bọ̀ Ṣẹ́gun tó sọ nìyẹn o, tó fi wọ́ gàù láti oṣù kọkànlá ọdún 2022. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n kọ́kọ́ fìgbà kan sọ, wọ́n ní à ó lárùn ọpọlọ ni, ẹ jẹ́ kí wọ́n lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Ńgbà tó tún yá, result jáde, wọ́n ní ò sí nǹkan kan tó ṣe. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní open detention ló wà nílùú Àbújá o. Àtìgbà yẹn ló ti wà nílùú Àbújá. Ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ń tó ṣẹlẹ̀ nìyẹn o nípa ọ̀rọ̀ alàgbà Ṣẹ́gun Owónbọ̀, ìyẹn custom officer tí wọ́n ní wípé ó tako òfin iṣẹ́ wọn, ló tú àṣírí àwọn tó fẹ́ máa jí epo rọ̀bì, tó fẹ́ máa jí gbé lọ sí Cameroon àti gbogbo ẹ̀ tán ní kò jẹ́ jí gbé lọ. Alàgbà yẹn náà, òun lẹ ṣe kíni, òun lẹ ń wò yẹn o. Níbi tọ́rọ̀ ẹ̀ dé dúró nìyẹn. Mo ní kí n fún wa ní latest update lórí ọ̀rọ̀ ẹ̀ ní o. Ṣùgbọ́n bó bá tún ṣe ń jẹ́ àwọn nǹkan míì tá a bá tún ń gbọ́, wọ́n tún máa mú wá fún gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ̀ tún máa lórí ọ̀fẹ́ láti gbọ́. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé gbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé ẹ subscribe o sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kinní kan ń bẹ wájú subscribe yẹn, bí agogo báyìí ló ṣe rí, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gboríṣiríṣi options wá. All yẹn ni kẹ́ ẹ rọra gbọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́lé, gbogbo ètò tá à ń ṣe nílé iṣẹ́ wa lẹ́ lórí ọ̀fẹ́ láti mọ jẹ̀gbádùn. Ẹ wá wò ó, kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Bó bá tún dìgbà míì, àá tún jọ pàdé bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tá a bá tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.